MC Olúọmọ di alága àwọn onímọ́tò ilẹ̀ Yorùbá. Ní báyìí, bí wọ́n bá ń pe ìlú-mọ̀-ọ́n-kà olórí ẹgbẹ́ tó ń ṣàkóso àwọn gáréèjì àti ibùdókọ̀ èrò gbogbo tẹ́lẹ̀ rí nípìnlẹ̀ Èkó, Alhaji Musiliu Ayinde Akinsanya, táwọn èèyàn mọ̀ sí MC Olúọmọ, ní alága àwọn alága báyìí, kò sírọ́ níbẹ̀, tọ̀hún kò sì ṣìsọ rárá, látàrí bí wọ́n ṣe ṣẹ̀ṣẹ̀ yan ọkùnrin ẹlẹ́yinjú àánú náà sípò alága ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers (NURTW) ní gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà tí í ṣe ilẹ̀ Yorùbá, nínú èyí tí àwọn ìpínlẹ̀ mẹ́fà wà. Àwọn aláṣẹ ẹgbẹ́ náà lápapọ̀ ni wọ́n buwọ́ lu ìyànsípò MC Olúọmọ níbi ìpàdé ẹlẹ́kùnjẹkùn ẹgbẹ́ ọ̀hún, èyí tó wáyé ní Zone 2, Council Secretariat Plot 1212, Dagbolu Layout, lọ́nà Ìkìrun nílùú Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun, lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kẹwàá yìí. Níbi ìpàdé náà ni wọ́n ti kéde pé àwọn aláṣẹ àpapọ̀ ẹgbẹ́ ti fọwọ́ sí i pé kí MC Olúọmọ wà nípò adelé ẹkùn South West ẹgbẹ́ National títí tí ètò ìdìbò ẹgbẹ́ náà yóò fi wáyé níparí oṣù kẹwàá ọdún yìí. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé náà, ẹni tó ṣe alága ìpàdé ọ̀hún, Ọ̀gbẹ́ni Nasiru Kọ́mọláfẹ́, tó jẹ́ akápò ẹgbẹ́ lápapọ̀ tẹ́lẹ̀ rí, sọ pé alága ẹkùn kò sí nípàdé yìí, ṣùgbọ́n igbákejì rẹ̀ wà níbí. Gbogbo ilé sì ti panupọ̀ láti yan Musiliu Akínsànyà táwọn èèyàn mọ̀ sí MC Olúọmọ pé kó di ipò alága ẹkùn gúúsù ìwọ̀ oòrùn mú ná títí tá a fi máa dìbò láìpẹ́. Níṣe làtẹ́wọ́rọ́ wàáwàá tí ìró ayọ̀ sì sọ bí wọ́n ṣe ṣe ìkéde náà, táwọn olólùfẹ́ MC Olúọmọ sì ń fò sókè fún ìdùnnú. Kọ́mọláfẹ́ tún fi àkókò náà pàrọwà sáwọn gómìnà ìpínlẹ̀ mẹ́rin tí wọ́n ti ká ìgbòkègbodò ẹgbẹ́ onímọ́tò National lọ́wọ́ kò pé kí wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí ìfòfindè ẹgbẹ́ wọn, kí àjọṣe tó dánmọ́rán pẹ̀lú àwọn ìjọba ìpínlẹ̀ wọn lè tẹ̀síwájú. Ìpínlẹ̀ mẹ́fà ló wà ní ẹkùn Zone 2, àmọ́ ó ṣeni láàánú pé ìpínlẹ̀ méjìlá ti ń ṣiṣẹ́ báyìí, mẹ́rin yòókù kò tí ì lè ṣiṣẹ́. Àmọ́ bá a ṣe bẹ̀rẹ̀ ìpàdé yìí ni wọ́n ń gbé e sí mi létí pé ìjọba ìpínlẹ̀ Ògùn ti ń parí ètò láti jẹ́ kí ẹgbẹ́ wa bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Wọ́n ní wọ́n ti kásẹ̀ kúrò lórí ìfòfindè tí wọ́n ṣe. Ó wáá ku ìpínlẹ̀ mẹ́ta báyìí torí a ò lè lọ ṣètò ìdìbò pẹ̀lú ìpínlẹ̀ méjì nínú mẹ́fà. Mò ń lo àǹfààní yìí láti pàrọwà sí àwọn ìjọba ìpínlẹ̀ Ondo, Ọ̀ṣun àti Ọ̀yọ́ pé kí wọ́n wò ó ṣe fún wa, kí wọ́n jẹ́ kí ẹgbẹ́ National bẹ̀rẹ̀ àkóso padà láwọn ìpínlẹ̀ wọn, gẹ́gẹ́ bí Kọ́mọláfẹ́ ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.